Ǹjẹ́ ẹ mọ̀ pé rúmọ́ọ̀sì ni àwa ò mà tí gbà? Wọ́n ní wọ́n fẹ́ sùn bàbá Mohbad. Àwa ò tí gbà kó tọ̀rọ̀ ni. Wọ́n náà fẹ́ sùn bàbá Mohbad. À ń gbọ́ ni àti gbà. Ta ló fẹ́ sùn bàbá Mohbad? Kí ló dé? Kí náà jọ fàpọ̀? Báyìí ṣe ń gbọ́ yẹn, bẹ́ẹ̀ làwa náà mà ṣe ń gbọ́. Bẹ́ẹ̀ yìí ṣe ń gbọ́, bẹ́ẹ̀ làwa náà ṣe ń gbọ́. Wọ́n ní Wùmí àti ìyá Mohbad wọ́n náà fẹ́ sùn bàbá Mohbad. Mo láti ẹ̀gbọ́n ti Wùmí, kí ni ìyá Mohbad máa ní bàbá Mohbad ṣe? Ẹ gbọ́, ṣe lóòótọ́ ni? Ẹ bá mi bi Wùmí léèrè. Rúmọ̀ ni mo ka ọ̀rọ̀ yẹn kún ṣá, ṣùgbọ́n àwọn èèyàn ń gbé kiri. Wọ́n ní Wùmí sọ pé bàbá Mohbad bà òun lórúkọ jẹ́, òun fẹ́ sùn wọn. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí olóòtú.
Àyè ẹ̀sìn kì í mọ̀ tó mọ̀mọ́, ẹ̀sìn kì í mọ̀ mọ́mọ́.
A ní àtúwọ̀ wo lónìí ní àbẹ̀lẹ̀. Ẹ káàárọ̀ olóòtú.
Ẹ kí àwọn tí yín kán lè mọ̀ pa ti dé.
A kí gbogbo ilé pátápátá níbikíbi tẹ́ bá wà. A kí yín káàárọ̀, a kí yín kú ọ̀sán, a dẹ̀ kí yín káalẹ́. A kí yín kú àsìkò yìí pé a tún ti dé náà nìyẹn lórí ètò wa, ètò tájọ ń gbé yẹ̀wò lórí láti lè ṣe QH Radio. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tí ẹni sọ́dúnkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tó gbé sí Ayébọ̀bọ̀.
Kò yí padà. Àyè gbẹ̀gbẹ̀ owó yẹn ẹ jọba ti ṣètò kẹ́ ju yẹn lẹ̀ bí ìgbìyànjú fowó àdúrà lẹ̀ wájú àwọn àfáà ni.
Bẹ́ẹ̀ ni,
Bí mo mọ̀ sí gbọ́ nìyẹn o, ṣé ti ń ta sẹ́yìn náà létí.
ẹ ṣe olóòtú. Àti gbọ́ gbọ́ gbọ́, adẹ̀tún gbọ́, adẹ̀tún máa gbọ́ lọ náà
Ṣe rí ngbà tí ẹ̀gbọ́n kan rí i pé mi ò kọbi ara sọ̀rọ̀ yẹn, wọ́n wá pè mí lóru.
ni. Pé ẹ wà àgbọ̀ kankan látẹnu tí yín.
Wọ́n pè mí lóru, wọ́n ní Haji Quadri Hamzat, mo ti ń send àwọn fídíò kan sí yín àtàwọn voice kan. Mo ń sọ fún yín pé Wùmí ó fẹ́ sùn bàbá Mohbad. Mo ní bẹ́ẹ̀ kú ṣe ń send ẹ̀ náà ni mò ń rí, ṣùgbọ́n ìdí tí ò jẹ́ kí èmi ó kọbi ara sí bẹ́ẹ̀ ṣe ń sọ kò kọjá wípé èmi ò gbàgbọ́ pé ó lè ṣẹlẹ̀. Mo ní kí ni Wùmí máa sọ pé bàbá Mohbad ṣe fóun? Wọ́n ní defamation of character ló máa ní pé ó ní wọ́n bòun ló kọjá, gbà ló kọjá pé kí ni kí ló ṣẹlẹ̀ kẹ̀kẹ́ àti pé kí ni. Wọ́n ní bọ́n ṣe rò ní pé mo rò pé bí bàbá Mohbad ṣe sọ pé ìrìn rẹ̀ ò mọ́, pé Mohbad sọ fún un pé ó lọ sùn tí ọkùnrin mi. Ẹ̀mú tó bá jẹ́ ti pé èyí tí Mohbad sọ fún bàbá ẹ̀ yẹn, ṣé bí Mohbad ló sọ fún bàbá ẹ, Mohbad ló sọ bàbá ọ ní bóbá ọlọ́rọ̀ ẹ̀ mà lẹ́jú bí mo ṣe ń sọ lọ. Àyè gbẹ̀ngbẹ̀, ṣé ká polówó ọjà náà bí ìṣẹ́jú kan káwa bá ti dé ká bọ́ sínú agbami ètò.
Bẹ́ẹ̀ ni olóòtú, ká fọwọ́ ẹ̀sọ́ wẹ́wẹ́ bẹ́ẹ̀ ni.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣé ẹ gbàgbé pé mo sọ fún yín pé gbogbo ẹ̀yin fáǹsì Quadri Hamzat lé lóko, ẹ jẹ́ àjọ pàdé ní Saudi ní December o, lágbára Ọlọ́run. Ẹ jẹ́ àjọ pàdé ní Mọ́kà o. Èmi náà ń tẹ̀lé àwọn Kiblatain bọ̀ wá sí Umrah o, lágbára Ọlọ́run, àjọ máa péjú pèsè. Gbogbo ẹ̀yin fáǹsì mi, ẹ tètè pè wọ́n. Àwọn èèyàn ti sanwó Umrah, àwọn míì dẹ̀ san lọ́wọ́. Tẹ́yìn náà bá fẹ́ lọ sí Umrah December, ẹ tètè pè wọ́n, àtẹ̀yìn àtẹ̀mí àti gbogbo wa, ẹ jẹ́ àjọ pàdé ní Kaaba, ẹ jẹ́ àjọ pàdé Saudi, ká tiẹ̀ fìyẹn ríra, ká sọ̀rọ̀ nípa kí ni way forward. Torí pé justice for Mohbad yẹn dandan ni ó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Iléeṣẹ́ Kiblatain àwọn náà wá ní ká sọ fún yín pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ṣe tán láti wá sí Umrah December, Kiblatain ti ready fún yín báyìí. Owó wọn ò dẹ̀ wọ́n, ẹ̀yin náà pè wọ́n. Àwọn èèyàn ti ń sanwó, àwọn kan ti sanwó, gbogbo ètò ló ti tò lágbára Ọlọ́run. Bákan náà wọ́n ní ká sọ fún ẹ̀yin tẹ́ bá ní lọ́kàn láti wá sí, tẹ́ bá fẹ́ wá ṣe hajj ní 2024, ẹ̀yin tẹ́ bá ní lọ́kàn láti ṣe hajj lọ́dún 2024, wọ́n ní ká sọ fún yín pé ìjọba Saudi wọ́n change àwọn system kan. January ni wọ́n sọ pé registration máa close. Tẹ́ ẹ bá ní lọ́kàn láti lọ sí hajj ní ọdún 2024, ẹ máa pélé ṣe Kiblatain báyìí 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 báyìí, kẹ́ ẹ ní ká forúkọ yín sílẹ̀, kán bá yín kọ orúkọ yín sílẹ̀ síbi kan. Ẹ tètè pè wọ́n léṣe Kiblatain pé kán kọ orúkọ yín sílẹ̀ torí hajj 2024 máa lágbára díẹ̀ o. Kó má di pé máa gbé owó lọ́wọ́, ojú dẹ̀ máa ti owó. Tó o bá ní lọ́kàn láti ṣe hajj lọ́dún 2024, January ni wọ́n ní registration máa close. Irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí. Tètè pé wọ́n léṣe Kiblatain báyìí, béèrè pé èló ni hajj next year, kó o dẹ̀ nìkan kọ orúkọ ẹ̀ sílẹ̀. Àbí wọ́n tó fẹ́ ṣe umura December, ẹ jágbọ́ polówó wọn kó tó di pa máa tẹ̀wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Ǹjẹ́ ẹ mọ̀ pé bó ti jẹ́ òun náà nìyẹn, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun náà ní tiwọn nílé iṣẹ́ Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ bá ti pè báyìí, ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain, àwọn gangan àwọn ni wọ́n máa gbé. Nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀, àwọn èèyàn béèrè yín níjẹta lánàá, wọ́n ní ẹ bá wa kí ayé gbẹ̀ngbẹ̀ o.
Olótùú, àwà bí ẹ̀wà
Màá ṣàlàyé fún ọmọ lẹ́yìn náà béèrè wọn. Now ọ̀rọ̀ rèé o, wọ́n ní Wùmí ọdún lọ́dọ̀ tèmi ṣá, èmi ò tí gbàgbọ́, mi ì tí gbàgbọ́, ṣùgbọ́n bá a ṣe ń gbọ́, mo máa ń sọ kínní kan pé tá a bá sọ pé nǹkan kan ń bẹ kò ní í ṣẹlẹ̀, tá a wá torí ẹ̀ dákẹ́, tí nǹkan yẹn bá lọ ṣẹlẹ̀, ó máa dùn yẹn pé ah, mo dẹ̀ ti gbọ́rọ̀ yẹn, kí ló dé tí mi ò sọ̀rọ̀ ń pa ẹ̀.
tó bá lọ ṣẹlẹ̀ ńkọ́?
Wọ́n ní Wùmí fẹ́ sùn bàbá Mohbad. Èmi ò mọ̀ bóyá lóòótọ́ ní ṣá, èmi ò dẹ̀ gbàgbọ́ torí mo rò pé ìgbésẹ̀ yẹn ò lẹ́tọ̀ọ́. Mi ò ṣe believe, èmi ò believe pé Wùmí, believe pé Wùmí fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣá. But tó bá wá jẹ́ pé ó fẹ́ ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ pé lóòótọ́ ni pé mo sọ fún pé mi ò gbàgbọ́ pé ó lè ṣe bẹ́ẹ̀ torí ìgbésẹ̀ tó kàn kọ́ nìyẹn nínú láìfò òun fúnra rẹ̀. But tó bá jẹ́ pé ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ayé gbẹ̀ngbẹ̀, ẹja sọ̀rọ̀ pa ẹ̀, ojú wo lẹ fi wo ìgbésẹ̀ yẹn?
Ẹ ṣe olóòtú, mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa pátápátá ìpè àkó àsìkò yìí. Ọ̀rọ̀ tí a mú wá láàárọ̀ nípa ti Wùmí, ọ̀rọ̀ tó ń ṣe ni ní kàyéfì ni ọ̀rọ̀ tí a mú wá láàárọ̀ yìí. Lálàkọ́kọ́ wípé Wùmí ó tiẹ̀ fẹ́ gbé bàbá Mohbad lọ sílé ẹjọ́.
Bá a ṣe gbọ́
Ẹ jẹ́ ká mọ̀ pé ó tiẹ̀ fẹ́ gbé bàbá Mohbad lọ sílé ẹjọ́.
pé ká kọ́kọ́ fojú yẹn wò ó.
Ká fojú yẹn wò pé Wùmí ó fẹ́ gbé bàbá Mohbad lọ sílé ẹjọ́.
Ok,
Lálàkọ́kọ́, ó ti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé òun ò wá láti lè rè. Wùmí ó ti fi hàn pé ilé tóun ti wá o, kì í ṣe lérè lòun ti jáde.
pé ìyẹn tó bá jẹ́ pé ó fẹ́ gbé bàbá Mohbad lọ sí ilé ẹjọ́ lóòótọ́ lẹ̀ ń sọ.
Ìyẹn tó wá jẹ́ pé ó fẹ́ gbé bàbá Mohbad lọ sílé ẹjọ́, nítorí pé alákọ̀ọ́kọ́, bàbá ọkọ ẹni, no matter what happen, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀.
Ok,
Bọ́rọ̀ bá ṣẹlẹ̀ gan jù bẹ́ẹ̀ lọ, ọ̀rọ̀ tí ẹbí àtẹbí ń jókòó sọ ni pé à kí ló fa eléyìí tẹ́lẹ̀ fi jáde, kí ló fa tán tó tàn fi jáde.
tó bá jẹ́ pọ́rọ̀ yẹn dùn ó wọnú egungun ara ẹ̀ kọ́ tẹ́ pé bóyá ẹ̀dùn ọkàn yẹn lóru tó fi rò pé kò ń fi àtáàkì wọn.
Tọ́rọ̀ bá dùn ẹni wọ̀gá rẹ̀, ẹbí bàbá ẹ̀ wà ń bẹ̀, ìyá ẹ̀ wà ń bẹ̀ tó lè fọ̀rọ̀ lọ. Bàbá Wùmí ló yẹ ká gbọ́ pé bàbá Wùmí gbé bàbá Mohbad lọ sí court látàrí pé wọ́n ń ba ọmọ lórúkọ jẹ́, àbí ìyá Wùmí ló ń gbé bàbá Mohbad lọ sí court. Ṣùgbọ́n tó wá dúró pé Wùmí fẹ́ gbé bàbá Mohbad lọ sí court, á jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá tó máa ń sọ pé orúkọ tá a sọ mẹ́ni inú ẹni ní gbé lọ́rọ̀ Wùmí fẹ́ padà jẹ́. Èyí tó ṣe pàtàkì, tó ṣe kókó, tó yẹ kí wọ́n kọ́kọ́ dáwọ́ dé, wọn à dáwọ́ dé. Lálàkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ èèyàn látìgbà tí Mohbad ti kú ni wọ́n request fún DNA test ọmọ Mohbad láti mọ̀ bóyá ọmọ Mohbad ni àbọ̀ Mohbad kọ́.
Ìyẹn ọmọ tí òun gbé dání.
Títí di òní, wọn à sọ kankan pa ẹ̀.
Autopsy tó yẹ kí Wùmí máa jà sí pé òun fẹ́ mọ tó pa ọkọ òun, autopsy tó yẹ kó máa jà sí, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ Mohbad dénúdénú, kó máa jà sí autopsy. Ìgbà tó wà ní court ìjọ tí Wùmí lọ sọ̀rọ̀ ní court, ọ̀tọ̀ nìkan tí wọ́n ń bi Wùmí, ọ̀tọ̀ nìkan tó ń sọ̀rọ̀ lé lórí. O ò sọ̀rọ̀ nípa ikú ọkọ ẹ̀, o ò sọ nípa pé gbogbo tí wọ́n ṣáà ń dúró de ni pé kí autopsy jáde kí o fẹ́ mọ ẹni tó pa ọkọ o. Ò dúró lórí yẹn, o ò dúró lórí DNA test, o wá ní pé o wá ń dúró lórí pé bàbá Mohbad ń bẹ̀ lórúkọ jẹ́. Ṣé wò bàbá Mohbad lórúkọ jẹ́ ní kóòtù ni? Ebi wọn náà sọ ní kóòtù pé bàbá Mohbad ń béèrè placenta ọmọ ni wọ́n ṣe fẹ́ràn ẹ̀. Oní bàbá Mohbad ó ń gbé obìnrin wá sílé Mohbad, ó ní gbogbo nǹkan tí bàbá Mohbad ò fi fẹ́ràn ẹ̀. So tí wọ́n bá sọ pé bàbá Mohbad ń gbé obìnrin wá sílé yín, ìwọ ni wọ́n sọ yẹn. Bàbá Mohbad dẹ̀ sọ wípé ọmọ òun ló sọ fóun. Bàbá Mohbad sọ wípé ẹ ṣebí olóńsùn ní àwọn ọkùnrin kiri, ìyàtọ̀ wà ń bẹ o.
Ok, n tẹ́ ẹ̀ sọ ni pé difference wà láàrin méjèèjì.
Ó wà lára méjèèjì pé ìyàtọ̀ tó.
Ìyàtọ̀ wo ló wà láàrin mi tí Wùmí sọ against baba Mohbad àti ilé tí baba Mohbad sọ against Wùmí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ìwọ Wùmí ló sọ pé bàbá Mohbad máa ń gbé obìnrin wá sínú ilé Mohbad.
Ok, direct nìyẹn.
Ṣebí yẹ kó lẹ́lẹ́rìí, ìwọ comfort direct nìyẹn.
Ok.
Sọ ọ̀nà wọn náà fi bẹ̀ lórúkọ jẹ́, kó bẹ̀ lórúkọ jẹ́, kó jáde kó sọ pé ṣebí olọmọ sùn táwọn ọkùnrin kiri ni. Ó sọ wípé ọmọ òun sọ fóun wípé bó ṣe ṣe bó ṣe ṣe to the extent ó máa ń fi oògùn oorun sínú oúnjẹ láti jẹ tó ń bá ti sùn nínú the same compound, olóńlájọṣepọ̀ pẹ̀lú ọkùnrin mi. Meanwhile, girlfriend onítọ̀hún ló rí ẹ tó ká ẹ tó lọ sọ fún Mohbad. Mohbad ò lè lẹ tó lè confront inú, ó dẹ̀ sọ fún bàbá ẹ̀. Sọ ọ̀nà wo ni bàbá Mohbad tí wàá bẹ̀ lórúkọ jẹ́? Wọ́n ti àbẹ̀ lórúkọ jẹ́ o, wọ́n àbẹ̀ lórúkọ jẹ́ o. Ṣé àwọn nǹkan tó yẹ kí Wùmí máa jà fún nísìnyí nìyẹn?
Ìyẹn tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ lóòótọ́,
Ó fẹ́ ṣe bẹ́ẹ̀ lóòótọ́, torí ọ̀rọ̀ autopsy kò ṣe autopsy, òun náà ń bá lọ ní kóòtù lọ́wọ́ tó ń dún àwọn èèyàn pé bẹ́ẹ̀ ni
ó sì wà ń bẹ̀ tó ń dún àwọn èèyàn báyìí because ó ti fẹ́ máa kàn yín la kíní yẹn ti fẹ́ máa pẹ́ jù báyìí, ó ti fẹ́ máa pẹ́ jù báyìí
o tiẹ̀ wàá sọ̀rọ̀ nípa autopsy kò ṣe autopsy, o sọ̀rọ̀ nípa DNA test tí yẹ nípa ọ̀rọ̀ ọmọ kò ṣe ọ̀rọ̀ ọmọ, bọ̀ in tó jẹ́wọ́ ní kókó ni pé o fẹ́ gbé bàbá ọkọ ẹ̀ lọ sí court,
tí gbogbo èèyàn fẹ̀sùn kàn lórí DNA. Kò jẹ́ ṣẹlẹ̀, kò jẹ́ ṣẹlẹ̀, kò jẹ́ ṣẹlẹ̀.
torí pé àlẹ́ mọ́ sọ pé wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní.
Gbogbo èèyàn ti ń gbọ́ràn yẹn káàkiri.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ mọ̀ yìí dúró lórí pé ẹ jẹ́ ká mú lápá bíi pé Wùmí ń gbé bàbá ẹ̀ lọ sí court. Ẹ̀yìn jáde ọ̀nà òde tó wá gbé bàbá lọ sí court tó bá wá win nǹkan ìyẹn ní. Ìkejì, ẹ sọ nínú ọ̀rọ̀ yín pé ìyá Mohbad òun náà lẹ́pọ̀ pẹ̀lú Wùmí. Àánú òun náà ni mo sọ, àánú ìyá Mohbad ló ṣe mí ju olóòtú, nítorí pé bàbá Mohbad ń sun ẹkún ọmọ tó kú nísìn, ó dẹ̀ ti mọ̀, ó ti gbà fọlọ́run pé ọmọ ti kú.
Wọ́n náà jọ close gan.
Tá bá ti sin bàbá Mohbad á bẹ̀rẹ̀ life, á bẹ̀rẹ̀ normal life ẹ̀. Ṣùgbọ́n ìyá Mohbad láwa ní ìṣòro jù, ìgbà ẹlẹ́kùn ìyá Mohbad máa ṣe bẹ̀rẹ̀, nítorí pé àwọn Wùmí tó tí ìyá Mohbad lọ fara pẹ́ àti ìyá Wùmí, àwọn náà máa sọ ìyá Mohbad di ẹdun arílẹ̀ ní ọjọ́ yẹn, nítorí pé mi ò mọ tó lè ṣẹlẹ̀, mi ò mọ irú nǹkan tí bàbá Mohbad lè ṣe tá a mú ìyá Mohbad ní this hard time, a máa lóun lẹ́pọ̀ pẹ̀lú Wùmí àti ìyá Wùmí. Táwọn kan bá máa sọ̀rọ̀, tó bá máa sọ, wọ́n á sọ pé ṣe gbogbo ọmọ Mohbad dání, ó ń tọ́jú ọmọ Mohbad, ipò dẹ̀ yẹ kí ó lọ́mọ gbọ́dọ̀ Wùmí kó wọ́n bá wọn tọ́jú ọmọ Mohbad. Èmi sọ fáwọn yẹn pé wọ́n lọ ń tọ́jú ọmọ Mohbad. Mohbad gan táwọn gan tinú ara wọn bí jáde, sáwọn gan tọ́jú Mohbad ni? Ọmọ kìí ṣe ọmọ Mohbad ló ń tọ́jú. Owó ojú kòkòrò àtẹnujẹ ló mú ìyá Mohbad ló fi ń ṣe gbogbo tó ń ṣe. Ìyá Mohbad ó ti bọ́ aṣọ iyì ẹ̀ sílẹ̀.
But kí ló dé tọ́pọ̀lọpọ̀ yẹn fi ń tẹnu mọ́ kínní yẹn pé ojú kòkòrò, ojú kòkòrò, ẹ̀sùn ojú kòkòrò làwọn èèyàn sáà ń pariwo lé àwọn bá kiri.
Olóòtú tí ìbá ṣojú kòkòrò, ọmọ tí ẹ tó bí láti inú ara ẹ tó tọ́jú. Mohbad wá kú, lọ jókòó sílé Mohbad, ó ló ń bá tọ́jú ọmọ ẹ tó ń bá tọ́jú ọmọ, ó mọ̀ sí wa nú fíríjì tó ń sún mọ́ṣúárì. Ọmọ tẹ́ ẹ bínú ara yín, jókòó sí ilé Mohbad, ẹ̀ ń jókòó, ẹ̀ ń wo TV, ẹ̀ ń sún, ẹ̀ ń jí, ẹ̀dẹ̀ ń pera yín níyà gidi. Àwọn Wùmí àti yẹ́ wọ́n fẹ́ lo ìyá Mohbad láti fi gbá géèmù wọn tán. Tọ́rọ̀ bá ti wá parí ní court, wọ́n sọ wọ́n ìgbà yẹn náà máa bẹ̀rẹ̀ pẹ̀lú ìyá Mohbad. Ṣé gbà ní ìyá Mohbad wá fẹ́ pariwo jáde ni ipe ẹgbà mi o, bọ́rọ̀ ṣe rí tẹ́lẹ̀ kọ́?
Ah, ariwo Ariwo ní ṣe pamọ́ gbà yẹn.
Nítorí báwo gan la ṣe rí lára ìyá Mohbad? Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé tí ọkùnrin àti obìnrin gan tí wọ́n bá jọ ṣe pọ̀ mọ́, ṣùgbọ́n nǹkan kan ti dà wọ́n pọ̀ tó jọ mọ́. Ibùn tí bàbá Mohbad àti Mohbad tẹ́ ẹ̀ bá tiẹ̀ sí pọ̀ mọ́, ṣé bá tiẹ̀ gbọ́ wípé kí Mohbad tó kú, ó fẹ́ tẹ̀ láti settle issue.
Ó tiẹ̀ ti settle ẹ̀.
Ó ti settle ẹ̀.
Pátápátá.
Ẹ ṣe olóòtú.
Ọlọ́ settle ẹ̀ tán yẹn.
Ó ti settle ẹ̀ tán yányán, ikú wa mú Mohbad lọ.
Kódà àwọn náà Mohbad àti Mohbad wọn náà ti jọ ń ṣe pọ̀ dáadáa.
Ǹjẹ́ kí wá ló dé, kí wá ló mú ya Mohbad ní ìsìn tó wá sọ̀rọ̀ ẹ̀ di ẹ tó join party àwọn Wùmí àti ìyá Wùmí, látàrí pé Wùmí sọ pé bàbá Mohbad ó ń bá òun lórúkọ jẹ́? Ṣé ìdùnnú ló máa jẹ́ fún ìyá Mohbad ni pé ọmọ ẹ Wùmí tó jẹ́ ìyàwó sọ́mọ àwọn ó ń gbé ọkọ òun lọ sí court? Ọ̀rọ̀ tó yẹ ká yanjú jáde ní court, ẹ fèsì ọ̀rọ̀ yẹn gan, ẹ tí wọ́n ń da bá ti máa ń da òyìn lọ síbòmíì.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ọ̀rọ̀ DNA ẹ sọ̀rọ̀ ń pẹ́, ọ̀rọ̀ autopsy tó ti kó ti jáde, káyọ̀ ti mọ̀ pé báyìí ló ṣẹlẹ̀, báyìí ló ṣẹlẹ̀, autopsy ò jáde. Wọ́n ti put àwọn many people into kò yá àwọn èèyàn gan mọ́, because wọ́n wò pé a lẹ́nu gbà wo sígbà wo, lẹ́nu kíni sí kíni, tẹ́ pé ọ̀rọ̀ autopsy wà aṣọ autopsy mọ̀. Ọ̀tọ̀ lẹ́jọ́ tá ń bi Wùmí ní court, ọ̀tọ̀ lọ̀rọ̀ tó ń sọ jáde. Ṣé ọ̀rọ̀ pé bàbá Wùmí, bàbá Mohbad, sorry, ó ń gbé obìnrin wá nulẹ̀, kí ló kan ọ̀rọ̀ kóòtù pé bàbá Wùmí ń gbóbìnrin wá sí, bàbá Mohbad ó ń gbóbìnrin wá sí ilé yín? Ìyẹn ní kí ló kan kóòtù pẹ̀lú pé bàbá Mohbad ó fẹ́ ìgbà tẹ́ ẹ bímọ, ó béèrè fún placenta ọmọ? Kí nìyẹn kọ́ wa pẹ̀lú kí nìyẹn ṣe tọ́ mọ́ ọ̀rọ̀ kóòtù pé wọ́n fẹ́ mọ̀ bí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níjọ́ tí Mohbad kú? Ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí Mohbad kú ni adájọ́ ń béèrè. Ọ̀rọ̀ ní Kẹ́mi tó ń sọ, ọ̀rọ̀ ní Kẹ́mi tó ń sọ jáde lẹ́nu pé bàbá Mohbad kò fẹ́ràn ẹ, bàbá Mohbad ó ń gbóbìnrin wá sílé yín, bàbá Mohbad ó ń béèrè placenta ọmọ. Ṣé nǹkan tí kóòtù ń béèrè nìyẹn? Báwo ni ọ̀rọ̀ Mohbad tọ́rọ̀ fi já síkú? Kí ló ṣẹlẹ̀? Báwo ni bẹ̀rẹ̀? Kí ló ṣẹlẹ̀? Òun ni wọ́n ń béèrè. Ìwọ ń sọ pé bá ṣe ń fún lábẹ́rẹ́, ìwọ ń dáná, òun wọlé, òun jáde. Ṣé náà tó ń dá yẹn ló ṣe kókó jù ni àbí ẹ̀mí Mohbad? Òun sọ pé Mohbad ẹ fẹ́ gbé lọ sí hospital, ó lóun ò lọ. Bọ̀wọ́ àti nǹkan yíwọ́ tán, ẹni ẹ lọ pé níbọ̀lé kejì torí pé mẹkáníìkì tún ó ń tún mọ́tò ẹ̀ ṣe lọ́wọ́. Ẹ wá narrate story, wọ́n narrate story fún wa. Ṣé nǹkan tí ilé ẹjọ́ béèrè ó ní Wùmí down? Ìyẹn tó wá jẹ́ pé lóòótọ́ Wùmí fẹ́ sùn bàbá Mohbad sí court, ṣé tí ilé ẹjọ́ béèrè ó ní Wùmí down? Nọ́ọ̀sì Mohbad ò sí lára, ọ̀rẹ́ ẹ̀ lọ mú ọ̀rẹ́ ẹ̀ pé nọ́ọ̀sì mi wà self medication nínú ilé. Ẹni tó pẹ̀lẹ́ lórí tó ti rí as a superstar, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe gbé lọ sí ilé ìwòsàn.
Wọ́n ló ń bẹ̀rù pé kò fẹ́ lọ sí hospital.
Bọ̀bọ́ tí wà láwọn aṣọ tí gbogbo nǹkan yíwọ́.
Ìyẹn gúrú wá dùn àwọn èèyàn pé hospital tí ẹni kò lọ, ibẹ̀ náà Ó dùn yẹn gan.
Ẹ wá gbé ibẹ̀ wá padà gbé lọ. Kí ló dé tí òṣèlú sọ ẹ má gbé mi lọ sẹ́ẹ̀? Ṣé wọ́n kó yàrá kẹlẹ̀ ní pé à tó yẹ pé máa kú máa kú ní ẹ má gbé mi lọ sí hospital, ẹ wá gbé lọ́ngbà yẹn. Ìwọ ló wà ń bẹ̀ gbogbo àti gbogbo ipò ẹjọ́ lọ sọ ẹjọ́ dé ẹjọ́ jà. Òòròjọ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ẹjọ́ jà o, tóbi dọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ipò ogun lọ́bẹ̀ òòròjọ́ yẹn ní court.
Òun tiẹ̀ lóhùn ògùn lọ́bẹ̀ rárá rárá, ó dẹ̀ sọ ìjà tó dẹ̀ mention.
Èyí tó pamọ́ sójú àwa, èyí tó ṣókùn sójú àwa ẹ̀dá, ojú ọlọ́ọ̀bá tó kedere.
Òun tiẹ̀ lóhùn ògùn lọ́bẹ̀ rárá. Lẹ́ ìjà òun àti Prime Boy ní Convention, ó dẹ̀ ní then ṣé níbi tọ́pọ̀lọpọ̀ yẹn ti blame Wùmí tó pọ̀ gan ni pé Ìwọ náà ló jíṣẹ́ pé òun àti Prime Boy jà nígboro.
Prime Boy. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìgbà tẹ́ tó wá délé lálẹ́, ó tún wá lóun àti ẹ̀ náà tó jà, à ní misunderstanding lórí international passport Liam.
Misunderstanding. Bẹ́ẹ̀ni.
Kápẹ́ lóòótọ́ ni pé wọ́n bàjá nígboro, kó tiẹ̀ jẹ́ pé ìgboro ganan ti fi nǹkan gún. Ìwọ tó jẹ́ ìyàwó tó mọ̀ pé ó sì ń jẹ́ ìrora tó ṣe
Ó ló fi rọ́ọ̀bù rá lọ́wọ́, ó ló fi ìkan rá lọ́wọ́. So irú ìjà wo ni wọ́n ti tún wá padà jà ní rírá lẹ́jọ́ yẹn? Torí ó kàn sọ lórí ni pé àwọn ní misunderstanding.
lórí passport Liam,
Àbúrò tó tún yẹ kó tún jẹ́ tí yóò gbà wọ́n là, torí àbúrò wà ń bẹ̀, àbúrò Mohbad, òun náà tún ti gbàbọ̀dé, òun náà ti gbàbọ̀dé.
ìyẹn àbúrò Mohbad tó gbé ṣe bí clearly.
Bí Mohbad ṣe gbàbọ̀dé làbúrò Mohbad náà gbàbọ̀dé. Tó wá dẹ̀ jẹ́ pé lóòótọ́ Wùmí ó fẹ́ sùn bàbá Mohbad sí court, ó mọ̀ pé àbúrò Mohbad gan á support ìbí tó lóun náà ti gbàbọ̀dé.
Ah,
Ṣùgbọ́n ojú gbogbo wọn máa tó já, torí Ọlọ́wọ́n bá òkè sí lẹ́yìn eléke, kò kì í sí lẹ́yìn ọlọ́tẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ wọ ẹ̀lẹ́ rẹ pé tó bá jẹ́ lóòótọ́ ni Wùmí ń gbé bàbá Mohbad lọ sí court, á jẹ́ pé ó ti sọ irú ilé tó ń ti jáde.
ìyẹn tó bá jẹ́ pé lóòótọ́ ni.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni ó ti sọ ilé tó ti jáde nìyẹn, òun sún bàbá ọkọ ẹ lọ sí court.
Ẹni kí mò ń sọ fún kí personally èmi ò tiẹ̀ gbàgbọ́ ṣá, torí mo pé mi ń gbàgbọ́ ṣá. Kí ló fẹ́ sọ pé ó ròde? Because mi ń gbàgbọ́ ṣá.
Ṣùgbọ́n tó bá sọ pé wọ́n bọ̀ lórúkọ jẹ́, ó lè sọ fáwọn òbí ẹ, mọ́mì, dádì, bàbá ọkọ mi wọ́n ń bà mí lórúkọ jẹ́, àwọn ni wọ́n máa mọ step tó máa take. A ṣe gbọ́ sétí pé bàbá Wùmí o, ó invite bàbá Mohbad sí court,
Aago tí ẹni fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n á rò pé
wọ́n ní fẹ́ bẹ ẹbí jẹ́.
tí a bá lọ sọ pé Liam èso ọmọ Mohbad, tó bá lọ jẹ́ pọ̀ ọmọ ẹ̀ ní ń kọ́, ó túmọ̀ sí pé gbogbo ariwo tó ń lọ lọ́tún lọ́sì orí ọmọ yẹn gbogbo ẹ̀ ń bọ̀.
Bẹ́ẹ̀ni, orí ọmọ yẹn ni.
Ṣe ń pé tó bá pọ̀ lọ jẹ́ pé Mohbad ló lọ ọmọ yẹn, because àwọn èèyàn ń pariwo DNA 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 DNA,
Díẹ̀ dáhùn dẹ̀ ń pariwo, ó yá àwọn èèyàn torí ọ̀rọ̀ tó ń gbọ́ nípa Wùmí àti Sam Larry ni.
ayé ti dàrú ni. Ah, ibi ọ̀rọ̀ ń lọ gan olúwa ẹ̀fẹ́.
So wọ́n dẹ̀ wí pé àwọn òfẹ́ káwọn máa dami sínú apẹ̀rẹ̀. So the best ni pé kí n ṣe DNA test.
Ah,
Ọ̀rọ̀ DNA test ẹ̀ pàtì ẹ̀ tí ẹ̀ sọ̀rọ̀ ń pẹ̀. Ọ̀rọ̀ autopsy tó ti pẹ́ jáde ẹ̀ sọ̀rọ̀ ń pẹ̀.
ọ̀rọ̀ autopsy tó jẹ́ pé
Ọ̀rọ̀ mi lè fẹ́ máa mú jáde pé ṣé ó fẹ́ máa divert mind àwọn èèyàn kúrò lórí ọ̀rọ̀ autopsy, kò ṣe autopsy ni. Tó bá dẹ̀ mọ̀ pé àwọn òṣètò láti gbé autopsy jáde àbí àti ṣe DNA test, ọmọ ọlọ́mọ tó ti kú kàn lọ bò mọ́lẹ̀ kó nísinmi ààrẹ.
torí ọ̀rọ̀ ọmọ náà.
Kọ́kàn bàbá ẹ̀ lè balẹ̀, torí èmi ò ro tìyẹ́ kí n sọ pé kọ́kàn ya balẹ̀. Torí ọmọ tó wà ní fíríjì tí ìyá ń jókòó sílé ẹ̀ tá ló ń tọ́jú ọmọ ọmọ, kí wọ́n fi dẹ́yìn lójú pé ọmọ Mohbad lẹ̀ ń tọ́jú. Ètò ìbínú àtúrà àti yín ẹ fi wọ́n lẹ̀, ẹ tọ́jú wọn, ẹ wá lẹ fẹ́ tọ́jú ọmọ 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 yín. Ojú kòkòrò ló súyà Mohbad dé gbogbo tó ń ṣe yìí. Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n bá wọn negotiate ni, táwọn náà dẹ̀ gbà bẹ́ẹ̀, á jẹ́ pé bí òkú Mohbad ò ṣe ẹ̀ tí ò ti sunmi tó wà, òkú Mohbad kò ní jẹ́ wọ́n ní ìsinmi nìyẹn o. Mo sọ níbẹ̀rẹ̀ tó ń gbàtà bẹ̀rẹ̀ nígbà yẹn pé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ikú Mohbad yóò mọ ta kiri bí èso ni. Ẹ̀rù mi tún gbọ́dọ̀ gbà jáde, ó fẹ́ sùn bàbá Mohbad sí court
Ah,
lórí pé ipò bẹ́ẹ̀ lórúkọ jẹ́. Bàbá òde bẹ́ẹ̀ lórúkọ jẹ́. Bàbá sọ pé ntọ́ ma àwọn sọ fáwọn ni, ṣùgbọ́n báwọn ìwà ṣe wọ́n sọ pé wọ́n máa ń parọ́ mọ́ òkú ní òkú ìjà rẹ̀.
kò sí bí òkú ṣe fẹ́ dìde,
Bóòlù àti fẹ́ bí Mohbad pé Mohbad ṣé òótọ́ ni àbí irọ́ ni.
kò sí bí òkú ṣe fẹ́ dìde o.
Ìtọ́lẹ̀ lè fi mọ̀ pé òótọ́ ni pé ọmọ tó sọ fún Mohbad yóò ṣáwà láyé.
Náà fi máa ní pé téèyàn bá fa gbòrògbòrò á fa gbó. Ṣé ẹ̀ ń pé tí ọ̀rọ̀ yẹn bá lọ jù bẹ́ẹ̀ lọ, ọmọkùnrin ọ̀hún gan wá ránṣẹ́ pé
Wọ́n máa ránṣẹ́ pé
ọmọbìnrin tí yẹn bá dẹ̀ deny, ọmọbìnrin tí wọ́n ló àbí wọ́n ń gbọ́n sọ pé wọ́n ń bribe wọ́n pín ìrògbọ́n wọ́n jáde bribe gbogbo ayé tán.
ọmọbìnrin yẹn.
Ẹ wá wo ọ̀rọ̀ DNA yẹn, ibi tí ọ̀rọ̀ wa wà jù nìyẹn o. Àwọn èèyàn sọ pé báwo náà ṣe fẹ́ ṣe DNA, bàbá Mohbad ò lè wòran pé kí Wùmí lọ ṣe DNA wá,
Bẹ́ẹ̀ni,
pé bàbá Mohbad ò lè wòran pé kí Wùmí lọ ṣe DNA wá, wọn lè gbàgbọ́ nínú tó bá mú bọ̀.
DNA wá
Pẹ̀lú bí àárín wọn dẹ̀ ṣe rí, Wùmí náà ò lè gbé ọmọ fún bàbá Mohbad, á ní bóyá wọ́n lè parọ́ mọ́ òun.
pé kán lọ ṣe DNA wá. Bẹ́ẹ̀ni,
Tó bá wá lọ ṣe DNA níta ńkọ́, wọ́n ní tó bá ti ṣe tán, a tó máa rí ẹni tí ó tó lọ bribe wọn lẹ́yìn lọ́hùn náà pé ẹjọ́ sẹ́ẹ̀ Torí tí DNA bá lọ tú àṣírí nǹkan kan pé Mohbad kọ́ ló lọ́mọ, ṣe ìpẹ́jọ́ ti wó.
Bẹ́ẹ̀ yẹn ló tu. Ǹjẹ́ ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n á lóòótọ́ láti bribe ni?
Èmi tiẹ̀ ń ro aláwọ̀ pé wọ́n ná fún ọ lówó.
Nàìjíríà ti wà, Nàìjíríà wà advance ju pé níbi tọ́rọ̀ ọ̀tàn fàìké sọ̀rọ̀ inú single room kan, ọ̀rọ̀ gbogbo àgbáyé ni.
Iná làwọn èèyàn sọ pé gbogbo àgbáyé yẹn náà là ń fi rí bí ọ̀rọ̀ ṣe lọ, pé àìmọye nǹkan tó yẹ kán ṣe tí wọ́n dẹ̀ ṣe, wọ́n láìmọye yẹn lọ́yẹ kán ti kó.
Tí wọn ò ṣe tọ́dẹ̀ neglect tó wá di pé
Wọ́n béèrè pé mo dàrú sá wà, wọ́n béèrè pé ta ló fòwú sí Mohbad ní mú gangan, ta ló dírẹ́sì fún gan tó wọṣọ òkú fún, pé ta ló confirm fún tó ń pé tí kú tó fi wọṣọ òkú sí lọ́rùn.
ibo dàrúsà wà nímú bẹ́ẹ̀ ni, ta ló dírẹ́sì fún? Ṣebí dókítà ló wá ń confirm yẹn pé yẹn ti kú.
Wọ́n ní ta ló fòwú sí, ta ló dírẹ́sì
Ìwọ Wùmí sọ pé ibi tẹ́ ẹ gbé lọ tó sọ pé ó ti kú, ó ní wọn jẹ́ kó wọlé, létà wọn ló ti kú. Ìwọ believe ẹ gbé lọ sí hospital mi, ta ló confirm ẹ̀ pé ó ti kú di nímú
tá fi fi òwú dí nímú, tá fi wọṣọ òkú fún. Gbogbo yẹn wà ń bẹ̀, gbogbo àwọn tí wọ́n wà ń lé nígbà tó kú.
níjọ́ tó kú? Wọn kó wọn àwọn dà gbogbo tó yẹ ká mọ̀rọ̀ wọn àmọ́rọ̀ lọ́bẹ̀.
Ọ̀rọ̀ tí Wùmí sọ,
Wọ́n ló fẹ́ sùn àbá Mohbad sí court.
ọ̀rọ̀ tí Wùmí sọ ní ilé ẹjọ́, àìmọye àwọn nǹkan ló yẹ kí Prime Boy wá dìfẹ́.
Kòkó wá defend, ó yẹ kájọ mo sọ nínú ètò kan tá a ṣe kẹ́yìn, mo ní ó yẹ kájọ wá defend ọ̀rọ̀ yìí ni, torí wọ́n ti Prime Boy kó tó arrest police station, ó sọ wípé gbogbo tó ń sọ pé kán invite Wùmí toró ní hidden secret kan tó wà tọkọ ẹ̀ ń jáde lórí.
Wùmí dẹ̀ sọ pé rọ̀ pé inú mọ́tò.
Ta ló mọ̀ bóyá ó tún lọ́wọ́ mi kàtà sọ ọdún mọ́tò tí Wùmí kò sọ tó yẹ kí Prime Boy ló lè sọ.
Ó náà ní Prime Boy nìkan ló lè tàn mọ́ lẹ́sọ̀ ọ̀rọ̀ wọn bọ̀, àmọ́ wọn pé wà ní àtìmọ́lé tó wà.
Prime Boy wà police station àtìmọ́lé, ó dẹ̀ ká gbé wọn àti Wùmí kájọ confront ara wọn ní ilé ẹjọ́ ni. Gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ káwọn adájọ́ wa gbé, àwọn ọlọ́pàá tó yẹ ká gbé, wọn gbé àwọn ìgbésẹ̀ yẹn.
Òun ló fi jẹ́ pé báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ pé Haji Quadri ṣe bẹ́ẹ̀ sọ pé àwọn ọlọ́pàá ń try ni. Mo ní àṣà ni wọ́n ń try náà ni.
Bẹ́ẹ̀ ni a lè sọ̀rọ̀ dígẹ́.
Wọ́n ní tọ́rọ̀ yẹn bá tiẹ̀ ti dàṣe jù, táwọn náà bá ti pàṣẹ jù wà ń bẹ̀, á sọ fún pé wọ́n try tó bá tásìkò tá a bá rí pé wọ́n try o, because àwọn nǹkan kan bẹ̀ ó simple.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó simple tó yẹ ká ti ṣe.
Wọ́n ní ẹ máa wo kinní yìí, wọ́n lọ́rọ̀ yìí ti ń jọ bribe o. Mo ní lọ́nà wo lẹ fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní níjọ́ ta ti ń sọ̀rọ̀ àti ẹ̀ gbogbo àwọn èèyàn tó yẹ kán kó wọn kó wọn.
Bọ́ọ̀rọ̀ bá jọ bọ́ọ̀ wá ṣe pé àbúrò Mohbad jáde ní kóòtù wípé wá sọ̀rọ̀, ó lára òun ò yá, ó ló ti rẹ ọ.
Ó ló ti rẹ̀ wọ́n dẹ̀ fílẹ̀ náà.
Ìjọ tí Mohbad kú, àwọn tó wà ń bẹ̀ àwọn dà lónìí? Dókítà tó declare pé ó ti kú, ó ń dà.
Ìdí tèmi ṣe máa ń sọ nìyẹn pé
Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lẹ́nu pé ó kú, wọ́n ti wá aṣọ fún, wọ́n ti fowó bò nímú, àwọn tó ṣe gbogbo yẹn àwọn dà.
ẹnì àwọn àbí kí ni confirmation tí wọ́n rí tán fi mọ̀ pé ó ti kú kán mú
Àtìgbà yẹn tó ti kú, ariwo owó ni wọ́n Wùmí pa jáde pé báyìí ló ṣẹlẹ̀, báyìí kọ́ ló ṣẹlẹ̀, tí wàá ṣe títí dọjọ́ court kó tó sọ̀rọ̀. Ìyàwó ilé
ọ̀rọ̀ náà. Ẹ̀yin ọlọ́pàá, èmi tó máa dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ yín. Ẹ̀yin ilé ẹjọ́ corona, wọ́n dẹ̀ ròyìn fún apẹ̀ try. Ṣe rí ẹlòmíì kan máa ń rí pé àjálù burúkú máa ń jálù òun.
àwọn tó yẹ kán kó wọn tí ì kó wọn
Ṣe rí ẹlòmíì kan máa ń rí pé àjálù burúkú ó máa ń ṣẹlẹ̀ sóhun gbà míì. Òun náà ni pé ẹni ó bá gbowó tó gbé ẹjọ́ ẹ̀bi, ẹjọ́ ẹni tó jàre tó gbé fẹ́ni tó jẹ̀bi, ẹ wò òun ti gbowó kí ni ìyá wa lọ sórí ọmọ tiẹ̀.
fẹ́rẹ̀ mi.
Ẹ wo nǹkan tí ò kàn mọ́ ẹ̀, ọwọ́ pé ó gbé ẹ̀bi, ó gbé fẹ́ni tó jà ẹ, ó gbé ẹni tó jàre, ó gbé fẹ́lẹ́bi.
Ẹ ṣe bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, gbogbo fẹ́lẹ́ mi.
Ṣé ẹ̀gbọ́n méjèèjì àwọn ti parí ẹjọ́, wọ́n ti lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ̀ṣẹ̀ yẹn, wàhálà yẹn, ìjìyà yẹn, Ọlọ́run á wá gbé lọ sórí ọmọ títí ẹ̀,
Ọmọ tí ò mọ nǹkan kan.
ọmọ tí ò mọ nǹkan kan. Ìjìyà tó yẹ kí ẹni tó ṣẹ̀ ń jò ní tó yẹ kó jẹ, Ọlọ́run á rò pé òkè ṣé bí wọ́n ti gbowó àbí, wọ́n á wá gbé lérí ọmọ tiẹ̀, ọmọ ọlọ́mọ tí òun rẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ìdààmú àti wàhálà tó yẹ kó bá ẹni tó ṣẹ̀ á wá bá ìwọ. Tó bá jẹ́ ọlọ́pàá ló ṣe bẹ́ẹ̀, bó ṣe máa bá nìyẹn. Tó bá jẹ́ adájọ́ ni, bó ṣe máa bá nìyẹn. Á wá jẹ́ pé ọmọ títí ẹ tí ò mọ̀ èló lówó náà tó fẹ́ fún ẹ, kán gbé 50 million fún yàn, ọjọ́ téèyàn bá ti fojú kan owó yẹn lówó yẹn ti níyì mọ́.
Bẹ́ẹ̀ni. Owó yẹn ti ní ìmọ̀ olóòtú.
Now ẹ dájọ́ bó ṣe kẹ́ ẹ dájọ́ yẹn o, ẹ má fi tìyín kó bá àwọn ọmọ yín. Àwọn ọmọ yín ò ràn yín ṣẹ́ o, àwọn ọmọ yín ò ràn yín kẹ́ ẹ gba bribe o,
Kọ́dọ̀ bá fi kó bá ọpọlọ.
àwọn ọmọ yín ò ràn yín ṣẹ́ kẹ́ ẹ gba bribe o. Ẹ má sọ orí olórí kí àwòdì ògbé ti yín lọ.
Káwọ́dì bẹ́ẹ̀ni.
Èlò náà fẹ́ fún yín. Tán bá sọ pé àwọn máa bribe wọn, máa èlò náà fẹ́.
Ká bá wa gbé autopsy jáde káwọn yẹn mọ ikú tó pa Mohbad.
Ẹ
Àbí ṣé bá ṣe máa bá a lọ tí December ò fi dé rè, àbí tí year 2024 ò fi dé.
ọmọ yìí ti pé oṣù 2 tó kú báyìí.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ó ti lé.
Ẹ̀rẹ̀ ṣe ẹlẹ́wà lórí autopsy tí ó bá ní ìdí obìnrin ìjẹ́kúmọ́lù.
Ọ̀rọ̀ ṣé autopsy tí ó wà jáde lásìkò yìí sí?
DNA ẹ ṣe DNA autopsy, through autopsy dẹ̀ láfi mọ̀ pé oògùn ni wọ́n fún ni o, injection náà fún ni o, báyìí náà fún ni o. Àwa mọ̀ pé ta ló fún ní injection ibẹ̀. Ṣùgbọ́n nísìnyí ẹ wo àwọn ọ̀rọ̀ tí Wùmí gan sọ ní ẹjọ́ olóòtú, ẹ wo àwọn ọ̀rọ̀ tó ń sọ ní ẹjọ́, kò tiẹ̀ kò farahàn pé ẹni tó tiẹ̀ kú sí ẹ̀ jẹ́ kankan sóhun, kò tiẹ̀ kò múùfù mi ní ẹjọ́ pé ẹni tó tiẹ̀ kú ó tiẹ̀ jẹ́ kankan sóhun. Ó wá sọ ní ẹjọ́ pé àwọn ìgbà kan àtẹ̀bí ń pa wọ́n táwọn òró ń jẹjẹ tó yẹ pé Bella Shmurda lòun fáwọn lówó.
Ìyẹn ti ẹ̀kọ́ ìyẹn kọ́ náà ń béèrè.
Ṣé yẹn náà ń béèrè ilé ẹjọ́ ni?
Ìyẹn kọ́ náà ń béèrè sí i.
Ṣáwọn nǹkan tí Wùmí ń sọ ilé ẹjọ́, ṣé yẹn náà ń béèrè?
Òun ló ṣe dùn àwọn ìgbà tó sọ̀rọ̀
Wọ́n béèrè pé n tó ṣẹlẹ̀ ńgbà tẹ́ ẹ lọ ṣó àgbà tẹ́ ẹ dé kíní sílẹ̀ tó ṣẹlẹ̀ tó fi rìsọ́ọ̀tì kú Mohbad. Òun sọ̀rọ̀ pé ìgbà tẹ́ ẹ jẹ́ pé ìgbà tẹ́ ẹ ro oúnjẹ jẹ ipe ẹ ní ẹ ẹ ipe kí ló ń fún yín lówó oúnjẹ ẹ Bella. Òun sọ ẹjọ́ pé Mohbad ti kú gan kó tó di pé ó kú, ipe màá tó ti kú lọ́dọ̀ àwọn Malian kò ní sinmi, kò ṣe bá kò ṣàwo. Ta ni wọ́n sọ fún?
ẹbí
Station wo ni wọ́n ti lọ fẹjọ́ sùn? Ebí ọlọ́pàá ni ìyá Wùmí.
gbà mọ́mí ẹ gbà mí o.
Ìyá Wùmí ò lè protect ọkọ ọmọ ẹ̀ níbi tó ti ń wọlé. Ó wá sọ ẹjọ́ pé àgbà tí ọkọ ẹ ti kó ní Malian Records kò ní sinmi, wọ́n ṣe gbá wọ́n ṣàwò. Ilé ẹjọ́ wo ni wọ́n mọ̀rọ̀ lọ? Ta ni wọ́n sọ fún? Why now? Ẹ tún wá lọ jókòó, ẹ ti kúkọ àwọn ẹjọ́ tẹ fẹ́ drop kalẹ̀. Why now? Ó ṣe wá jẹ́ sí i ló wá ń sọ ilé, ló ń sọ ilé ọ̀rọ̀ tí ò yẹ kó o sọ ilé ẹjọ́ ló ń sọ, èyí tó yẹ kó o sọ o ò sọ. So kí wá là ń bá autopsy ò jáde. People cannot wait no more. Àwọn èèyàn lè dúró mọ́ láti bí oṣù mélòó. Autopsy bá jáde, autopsy máa jẹ́ kí wọ́n pè ìtàn fún mu ni, ìtàn fún jẹ ni, ìtàn tó ṣẹlẹ̀ ni tó fi react lára ẹ̀. Wọ́n ti parí ilé ẹjọ́ kan, ó sọ pé òun gbé bàbá Mohbad lọ sí ilé ẹjọ́. Èmi adé máa sọ, màá lẹ́tùn máa tún sọ ipe Wùmí lẹ́jọ́ púpọ̀ láti jẹ́. Ọlọ́ọ̀bá òkè kò dẹ̀ kí n bu aṣebi, kò kí n bu aṣebi láṣìírí. Wùmí ní ẹjọ́ púpọ̀ láti jẹ́ because ìwọ ló wà nulẹ̀, ẹjọ́ dé láti ṣó ni, ẹjọ́ ní ìṣù ni. Ìwọ náà dẹ̀ ló sọ pé máàkì kékeré ló ní lọ́wọ́ tó fi rọ́ọ̀bù ra. Ṣé jẹ́tọ́ àti Prime Boy wájọ yọ̀ṣẹ́ síra wọn ló ní pé kí wọ́n ti Prime Boy mọ́lé títí dì sí. Ó yẹ kí Wùmí àti Prime Boy jọ appear ní court ni, wọ́n appear because ọmọ yẹn sọ pé wọ́n gbọ́dọ̀ appear, wọ́n gbọ́dọ̀ invite Wùmí wá. Ó mí pé ó ní kankan tí òun àti Wùmí ò lè dúró kí Wùmí sọ pé kò rí bẹ́ẹ̀, torí Prime Boy ọ̀rẹ́ Mohbad tímọ́tímọ́ ni láti kékeré. So bóyá ṣe mú sọ bí ó ṣe jẹ́ nìyẹn, bó ṣe rí nìyẹn. Wùmí ló mọ ẹ bí ọ̀rọ̀ Mohbad ṣe rìn, àtàbúrò Wùmí, gbogbo àwọn tó wà ń bẹ̀ tán gbé tọ́jú àwọn ilé ńgbà yẹn, àgbọ̀ kankan wọn bí àwọn ti arrest wọn, bí àwọn ti invite wọn. Àwọn tọ́jú àwọn lọ hospital, àgbọ̀ kankan. Ta ló declare Mohbad pé ó ti kú? Ta ló declare Mohbad pé Mohbad ti kú? Kẹ́yìn invite ẹ̀ wá. Àwọn tọ́jú wà mẹ́wàá tó kú, kẹ́yìn invite wọn.
Anyway, etí a máa ṣe ni pé ọ̀rọ̀ pọ̀ nù ọ̀rọ̀ yìí, ayé gbẹ̀ngbẹ̀ ẹja continue.
Mo sọ lẹ́ẹ̀kan bàdẹ́ tuntun sọ pé Wùmí lẹ́jọ́ púpọ̀ láti jẹ́. Kó má kí Wùmí má dà bàtà àtẹ̀ṣe àwọn èèyàn lọ sí pé òun ẹ̀ bàbá Mohbad ń bó lórúkọ jẹ́. Gbogbo ọtí Mohbad kan ti sọ mọ́tò wà láyé gan, ṣé kò tó kí ẹ fi bu Wùmí lẹ́jọ́ ni.
Anyway, ẹ̀yin yẹn wa, ẹ pàdé wa lábala ètò wa tó máa tẹ̀lé lé. Ẹ pàdé wa nínú next program, ẹja pàdé ńbẹ tó ayé gbẹ̀ngbẹ̀, ẹja dágbére.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio. Ojú òní tí yín, ojú òní tí wà kó tó ìgbà tájọ máa pàdé. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú ayébọ̀bọ̀ ayé gbẹ̀ngbẹ̀ kó tó di pé kọ́mọ ní ká tún máa sanwó àdúrà.
Ọ̀làgbàjú ayé gbẹ̀ngbẹ̀ kankan fi ẹ sì sọ ti bẹ̀rẹ̀ níta bá pè ń bẹ̀rẹ̀ tó ẹ̀yin yẹn wa, ẹ ṣe gan ni Quadri Hamzat olóko mi, á pàdé lágbára Ọlọ́run.
Ojú òní tí wà, ẹ ṣeun.
QH La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.